Kò lè wá bá mi. Kò jù mí lọ lọ́jọ́ orí.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Ó dáa, kí lẹ lè sọ nípa àwọn òṣèrébìnrin méjì yìí, Mọ́mì Tóyìn Tòmátò tá a mọ̀ sí Ṣọlá Ṣóbọ̀wálé àti Dúpẹ́ Jáyésinmi? Kí lẹ lè sọ nípa Dúpẹ́ Jáyésinmi?
Dúpẹ́ Is a good sister to me. Ta ni ẹnì kejì tẹ́ dárúkọ?
Tóyìn Tòmátò. Ṣọlá Ṣóbọ̀wálé.
Ó ṣe nǹkan kan tó dùn mí lọ́jọ́ kan.
Ìyẹn Ṣọlá Ṣóbọ̀wálé.
Ọláyẹmí Ọláyínká, ó ṣe show. Ó wá wà ńbẹ̀. Wọ́n dẹ̀ sọ pé mo wà ńbẹ̀. Ó dẹ̀ wà níbi tó wà. Kò lè wá bá mi. Kò jù mí lọ lọ́jọ́ orí. Eré Ọkùjídé Kòsọ́kọ́ tí mò ń ṣe, Ogun Awóyaya, à ń act ẹ̀ lọ́wọ́ National Theatre ní Ngozi ló mú wá, ló wá fi hàn mí wípé Ṣọlá Fatai rèé o, Lálùdé, òun ni major character Ogun Awóyaya, come in and watch. Efe ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá darapọ̀ mọ́ eléré Yorùbá. Bí n ṣe like ẹ̀ tó, n tó ṣe ń jọ yẹn, ó lágbára. Mò ń wò ó ni, wọ́n ò lówó, owó wo náà ni? Ó máa gbé ìlú òyìnbó jù bẹ́ẹ̀ lọ, kò lówó. Bí situation mi ṣe mọ̀ bó ṣe rí ni mo sọ yẹn. Ngozi ló mú wá, ló wá fi hàn mí pé òun fẹ́ darapọ̀, ó fẹ́ darapọ̀ mọ́ Yorùbá acting. Àwa wà ńbẹ̀ yẹn pẹ̀lú Yínká tó máa ń ṣe comedy yẹn kiri yẹn, ó ti understand. Ó wá mọ̀ pé mo wà ńbẹ̀ yẹn, ó dẹ̀ gorí stage lọ, bó dẹ̀ ṣe ń lọ, ó dẹ̀ kọjá lọ straight, kò dẹ̀ wá. Yà àwọn tó wà lọ́dọ̀ wa, wọ́n lọ kí wọn, wọ́n máa wá kí mi nìyẹn. Nǹkan kan ṣo tó ṣe tó dùn mí nìyẹn.
Látìgbà yẹn kọ́ṣẹ́ ti wá.
Àríra àríra bá àríra láyé yìí náà ń kọ́, a lè má pàdé lọ́run, olúkálùkù ń ṣiṣẹ́.
Tíṣẹ́ bá wá dà yín pọ̀ nǹkan?
A jọ máa ṣe náà.
Ó dáa, Dúpẹ́ Jáyésinmi, ẹ sọ pé sister.
Big Mommy, God bless her. Ibi tó wà gan báyìí, Olódùmarè á jẹ́ kó kéré oko bọ̀ wálé. Kò sí Nàìjíríà báyìí.
Ó dáa. Ó dáa. Tẹ bá ní àǹfààní láti tọrọ àforíjì lọ́wọ́ èèyàn kan.
Tá a jọ ń ṣe.
Tẹ̀jọ́ ń ṣeré tàbí tẹ̀tẹ̀ bóyá ọ̀rẹ́ tímọ́tímọ́ yín, èèyàn off camera person àbí off scene person. Tẹ bá ní àǹfààní láti tọrọ àforíjì lọ́wọ́ èèyàn kan fún bẹ́ẹ̀ ṣe treat wọn tí ò dáa nígbà kan tàbí kí lẹ máa sọ fún ẹni?
Yeah, àfẹ́ni tó bá máa tọrọ àforíjì lọ́wọ́ mi. Olódùmarè ni mo fi ṣẹ̀rí. Àfẹ́ni tí ó bá tọrọ àforíjì lọ́wọ́ mi. Torí when I met people in location, I make them happy.
Happy. Kí lẹ lè sọ nípa bàbá Alápinni àti bàbá Àbíjà? Kí lẹ lè sọ nípa àwọn mo mọ̀ pé ẹ close. Kí lẹ lè sọ nípa àwọn méjèèjì yẹn?
Àpínní òòṣà. Olóògbémọ̀ṣọ́ Bájídé ọmọ Ajíkòbí wọ òkú wọ làìlàì lọ́nà tẹ̀sà. Pèsè dèmí olóògbìn ò tó pọ́n, ó ní ẹ mọ́ pèsè ọ̀gànjọ́ dọmọ àlejò. Ọ̀sán pọ́n ganringanrin kẹ́ni mọ̀sẹ̀ làdé ògbín lọ. Àjínrẹ́ dòdò kẹ́ni mọ̀sẹ̀ làdé ògbín kọjá nítorí kíkàn tí ẹ ṣe ni kí n má bàa fẹsẹ̀ kó yangan àti jàkùtà tí ibẹ̀ lọ́nà ibẹ̀. Àpínní is a tight, we are tight friend from the grassroots. Láti ilẹ̀. Àwọn nǹkan líle tèmi máa ń ṣe tí máa fi lọ̀ wọ́n ní àtìlẹ̀ yẹn, kò ní dúró.
Wọn ò lè dúró wò.
Ah, kò ní dúró, ṣùgbọ́n nísìnyí àtijọ́ di ìkan náà tó yẹ pé nǹkan yẹn tí n bá ṣe hey, Òun náà ṣe
Yeah.
ìyẹn kó máa rókì lọ́kàn wa. Abìjà wàrà bí ẹkùn.
Bẹ́ẹ̀ ni.
Òṣogbo òròkí lòun ní alọ́mọ. Ọkùnrin mẹ́ta ni. Ọkùnrin mẹ́ta. Ó ti wọ̀ fún wa tipẹ́ láyé ọdún kan à ń yaṣẹ́ lọ́wọ́. Arákùnrin àtàfíjà wọ́n wà lẹ́yìn. Àwọn ṣẹ̀ dé, àwa tí ń yaṣẹ́. Mo ṣáà rí táwọn kan ń pariwo lẹ́yìn pé kí ló ṣe yín? A dẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́, ẹ̀ dẹ̀ ń pariwo. Ẹ̀yin àwòrò ṣàṣà méjì. Arákùnrin kí n má da, Àbíjà kí n má da arákùnrin lówó jàre, òun ń ṣe yánmọ̀yánmọ́. Mo ní yánmọ̀yánmọ́ tí ń ṣe òun, ó ti àjọ máa ṣe níbà. Àjọ ṣe yánmọ̀yánmọ́ tálẹ́ yìí ó fi tán ni. We are framed. Grassroots.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.